Àlàáfíà mo wà. Ṣẹ́yìn náà wà dáadáa nílé ìwé yín bọ̀?
Ẹ kò sí bí ó lọ sí class.
Ṣé ò sí ṣòro? Ah, kò ní sí ṣòro lágbára Ọlọ́run.
Àmín ma.
Ẹ fojú sí ìwé yín o. Ń tẹ́ ẹ bá lọ sọ́hun ní kẹ́ ẹ kọjú mọ́ o.
Yes ma.
Ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Mò ń gbàdúrà fún yín. O mọ̀ pé mi ní nǹkan míì náà jàdúrà lọ, mò ń gbà á. Àdúrà mi dẹ̀ máa gbà lórí yín lágbára Ọlọ́run. Àṣeyọrí lẹ máa ṣe o. Ṣé oúnjẹ yín ṣì kù? Ah! Ó dà, kò burú. Bó ti wù kó rí, màá tún bá yín ṣa díẹ̀díẹ̀ jọ. Ẹ máa manage ara yín. Lágbára Ọlọ́run.
Àmín ma.
Àbúrò ẹ̀ ò sí nítòsí ẹni?
Ẹ kò sí bí ó lọ sí class bẹ́yẹn.
Mo kàn fẹ́ gbóhùn tiẹ̀ náà ni. Ó dà, kó bá mi kí. Bí mo ní kó ṣe jẹ́jẹ́ o, ìwọ náà mójútó o. Mójútó àbúrò ẹ o. Ṣàṣeyọrí. Kárí ọkọ. Ó dà, ó dàbọ̀.
Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ bá wọn rìnrìn àjò. Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ bá wọn rìnrìn àjò. Ìrìn àjò ewu. Ewu ń bẹ lóko lóńgẹ́. Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Ojú lálá kan fi ń ṣọ́rí. Ìrìn àjò yìí, ìrìn àjò ewu ni. Ibi látún lọ sí. Kí ló ń fa àjálù yìí? Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú, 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 kúmọ́lú. Bídí pàtàkì kan ò sí, iṣẹ́ kì í dédé ṣẹ́.
Àlàyé, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Wo ọ̀rẹ́ ò tí ì bá kú wá ló fún ẹ láyọ̀ yọ. Ìyá báyìí báyìí lọ́rọ̀ ẹ̀ sì bá wa. Tọ́rọ̀ ẹ bá ti bá kú wá, bàbá máa pa ẹ́.
Ọ̀gbẹ́ni, a gbọ́dọ̀ rí ẹnu campus mọ́ o. Tá bá tún rí ẹnu campus, you are dead.
Àlàyé, ìkìlọ̀ méjì ṣe pàtàkì, ó ṣe kókó gan. Kí ló ṣe ẹ́ náà? Ah, ìyá mi ló jẹ́ ń sìn, ọjọ́ ìbá mu blood tonic. Ìjọba bá tó rí ẹ́ campus.
Ikú ni.
Ikú ni, kò kí sàrùn.
Ikú ni.
Ó lára yàrá tọ̀.
Ó máa rújú o. Ó rújú o. Ó dorí àgbàkodò. Ó rújú o. Ó rújú o. Ó dorí àgbàkodò. Ó rújú, ó rújú.
Nurse! Nurse! Nurse!
Yes, we are here. We are here.
Ibo lẹ wà?
Àwọn níbí báyìí. Àwọn níbí báyìí.
Ibo lẹ wà ń bẹ̀?
Àwọn níbí báyìí. Please help us.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi kọ́? Ẹ̀gbọ́n mi kọ́ sẹ́ dá mi lóhùn náà.
Àwọn guys kan mẹ́ta kan wọlé, wọ́n ti gbé wọn lọ.
Ẹ́, àwọn guys kan wọlé. Wọ́n gbẹ́gbọ́n mi lọ. Gbogbo ọ̀nà ṣe rí, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé jẹ́ kọ́kọ́ gbé wọn?
Àwọn ló ti wà fún mi bẹ́yẹn.
Níbo náà? Òkè.
Òun wò, òun wò bí ta ti gbé jáde. Ó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ bí abẹ́ ẹ̀ ló bá kú sí.
Aláyé láì tí ẹ kò gbọ́, ṣùgbọ́n nǹkan tó sọ fún ẹ sórí bó ṣe wà yìí, ó ti jẹ̀bi kọ́ rẹ̀ ni ìwà ti dá ẹ sí. Wàá máa gbọ́, a gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú anybody mọ́ nínú campus. Ṣó ń gbọ́? Ìwọ nìkan ló wáyé, ìwọ nìkan ni kó máa rìn lọ́wọ́ yìí o. Bọ́ tó bá ti fẹ́ kú ní ká rí ẹ pẹ̀lú èèyàn, ìyá ẹ jẹ̀bi kú nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Yes, wo bí, wo bí, ṣùgbọ́n gbogbo tán sọ fún ẹ wá o, bóyá jẹ́ ló ṣe gbọ́n o, bó ṣe jẹ́ ló ṣe gbọ́n. Tá a bá rí ẹ pẹ̀lú anybody, ikú ni. Wo, even though ìyá ẹ, bàbá ẹ, a gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ẹnikẹ́ni. O ti gbọ́.
Ẹni tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ẹni tó bá kórìíra àbáwí, ẹranko ni o.
Ṣó gbọ́?
Ó gbọ́.
Ẹranko lásán lásán ni, kò yẹ ṣùgbọ́n bó ṣe wà yí, ẹran gbẹ ní ẹ o. Tíyá ẹ bá bẹ àwọn apá àwọn ẹ máa jẹ ẹ ni.
Fact confam.
A máa sún ẹ jẹ pátápátá. Guys, let's go.
Ó máa rújú o, ó rújú o, ó dorí àgbà kodò. Ó rújú o, ó rújú o, ó dorí àgbà kodò. Ó rújú, ó rújú. Ó ta kókó. Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmólú. Kí wàhálà mọ̀ tó fa sùúrùtù. Kí wàhálà mọ̀ tó fa ìjọ̀gbọ̀n. Ẹ má fi kú wá mi.
Ẹ ṣàánú.
Mo ráyè, mo sáré. Ẹ má fi kú wá mi o. Ẹ jọ̀wọ́, kí ni mo ṣe?
Have mercy. Ẹ ṣàánú.
Ẹ má fi ikú wá mi o. Ẹ má fi ikú wá mi o. Ọ̀rọ̀ yìí rú mi lójú, n ò mẹ́ni mo ṣẹ̀. Ọ̀rọ̀ yìí rú mi lójú, ó má ta kókó. Orí mi má jẹ́ ń ṣe ọ́. Ó máa rújú o.
Ẹ ṣàánú mi.
Ó dorí àgbà kodò. Ó rújú o, ó rújú o, ó.
Àgbàkodò òrùjú òrùjú.
A kú òde ní, in fact, mo really enjoy outing ní gan-an. Ah.
Àbí bó ṣe kó máa rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Ó mọ̀, wọ́n ní ọmọ tó ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn.
Bẹ́ẹ̀ni, it's true.
Ah! Look at this man.
Ọkọ mi, má jẹ́ ká dúró o, àmọ́ bó yóò jalè níbẹ̀ yẹn o. Ah, no, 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 no.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Dangerous náà, ẹ má jẹ́ ká dúró, no, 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 no. Ẹ má súnmọ́, àmọ́ bó yóò jalè nísìn, bó yóò lè gangan ló ń gan.
Ẹ ṣàánú mi.
My dear.
Help me.
Ẹ má sọ bẹ́ẹ̀, àmọ́ nǹkan tó ṣe ayé léwu náà.
Jẹ́ ká ẹ̀kú bọ́bọ́ yìí.
Ọkọ mi.
Jẹ́ ká ẹ̀kú ẹ̀kú. Ojú àwọn èèyàn máa ń ṣe tó máa ń dìbì, ṣùgbọ́n orí tí ò dìbì Ọlọ́run ní káwọn ò ṣe é. Jẹ́ ká ẹ̀kú ẹ̀kú wa. Ó yá, bá mi gbé.
Pẹ̀lẹ́.
Òrùjú o, ó dorí àgbàkodò. Òrùjú o.
How are you?
Daddy.
Eh? Báwo ni? Ṣé wà okay? Yeah. Kí ló ń ṣe tó ṣe?
Ẹni lọ pé àti ọpẹ́ wá, mo sì pé wọ́n dé ẹ̀ tí sọ fèsì, mo lè fẹ́ bá wa sọ̀rọ̀ ni.
Ẹ tí bá rán ẹ níṣẹ́ tó dẹ̀ ti jíṣẹ́ náà, kí ló yẹ kó ṣe?
Mi mọ àfi tẹ́ bá sọ.
Mo rò bó gbádùn. Èmi ní iṣẹ́ máa sọ fún ẹ pé à máa lọ o, àbí?
Ẹ sọ pé kí n padà, ẹ kàn ní lọ pé ẹ wá, ẹ sọ next thing tí ń ṣe.
Get out, kókó ní kókó wájú mi.
Ẹ pé ẹ̀yin ni ẹ
Ah. Máa wo idiot náà.
Honestly, Daddy, I don't know how you cope with this. You need to get rid of this moron. It's becoming embarrassing.
No problem. Màá wá nǹkan ṣe sọ́rọ̀ wọn. Ọpẹ́, èmi ni mo ní kàn pè wá. It's about this your guy tó sọ pé ó brilliant, ó wà intelligent, ó mọ̀wé, ó ṣe gbogbo ẹ̀, and he is doing a lot for you in school. Eh? Ṣé o feel pé there is more to it?
Daddy, honestly, nothing is going on with him. He's just a jolly good fellow, peaceful, intelligent, brilliant, nice. Why him? Nǹkan tí mo rò kan tó di pé wá pè mí náà nìyẹn, mo ti rò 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 pé ó ṣe jẹ́ àwọn èèyàn dáadáa nìkan burúkú ń ṣẹlẹ̀ sí.
Ó dẹ̀ ti study ẹ̀ dáadáa, ṣé kìí ṣe pé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn?
No, Daddy, no. Ẹgbẹ́ òkùnkùn kẹ̀. No, he's not a part of them. In fact, èmi ẹ wo this person tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò lè pàdíyẹ. Débi tó máa wá lóun fẹ́ join ẹgbẹ́ òkùnkùn. Èmi náà ti rò pé kí ló dé tó jẹ́ òun. Daddy, you need to be more involved, please.
Anyway, my concern is about you because àtijọ́ tí incident yẹn ti ṣẹlẹ̀, mo rí i pé mood ẹ change and ó wà happy, so ó ń fún mi ní concern. That is why ti ṣe pè é pé this guy tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ṣó mọ̀ dáadáa, ṣó mọ̀ délédélé, ó mọ nǹkan tó ń ṣe lẹ́yìn?
Daddy, it doesn't. It doesn't. Ẹni tí mo mọ̀ dáadáa ni. Ẹni tí mo mọ̀ ni. Ẹ mo ti rò rò rò, ẹni tí mo mọ̀ ni, kò ní wàhálà kankan. Bó ṣe wà yẹn, kò lè hurt èèyàn.
Anyway, mi ò ní fẹ́ kó ronú jù nípa ẹ̀. I don't want you to get depressed. So ti yẹ, màá wá nǹkan tí mo lè ṣe sí. So ti gbọ́, I think I have to come in now.
Thank you, Daddy.
Màá wá bá ṣe máa rí solution sọ̀rọ̀.
Thank you, Daddy. Thank you.
Mi ò fẹ́ kó ronú.
I love you.
Please, take care of yourself.
All right, Daddy.
Má ronú kankan o.
All right. Okay, sir.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ náà? Kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀? Ẹ́ ìwọ Ọlọ́run, máa kọ́ mi mọ̀ ṣe. Àbí?
Pẹ̀lẹ́, my dear, ó ga o.
Ẹ ṣe oore lẹ ṣe fún mi. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí orí mi bàjẹ́. In fact, ṣe àwọn guys yẹn, mi mọ̀ wọ́n, mi rí wọn rí, mi mọ ibi tán ti wá. Wọn náà mi. Wọ́n ní wọn ò gbúdọ̀ rí mi pẹ̀lú ẹ̀dá aláyé kankan. Kódà wọn ò gbúdọ̀ rí mi pẹ̀lú ìyá tó bí mi lọ́mọ. Ẹ wo bí mo ṣe wà ń bí, ìyẹn ló dàbí pé wọ́n wà tòsí. Ẹ wo, ẹ máa ṣòro kan fún mi. Bóyá tó bá ti dìrọ̀lẹ́, tílẹ̀ bá ti ṣú, kẹ́ lọ wá nugbó kan, kẹ́ rọra já mi síbẹ̀, kí n máa bá tèmi lọ. Torí nọ́mbà tẹ béèrè mi lè fún yín.
My dear, kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ìyàwó mi, ní tá a ṣe ṣe wà dán, àbí kí ló pe orúkọ ẹ̀?
Ẹ̀xìbà.
Ẹ̀xìbà. Sórí ibi tá a ti rí ọlọ́sàn, wàá rí i pé èmi náà mo sọ kankan ẹ̀ ni. Gbogbo mi náà ṣe sọ kalẹ̀ tí mo wọnú igbó lọ́tún, tí mo wọnú igbó lósì. Ṣùgbọ́n tèmi náà tí mi ti rí èèyàn kankan ń bẹ̀ yẹn, lọ́kàn tèmi náà fi balẹ̀ ló jẹ́ ká fi rí ọ gbé. Ó wá mọ oore tó ṣe fún mi nsìn. Nọ́mbà tí mò ń bi ọ léèrè, ìwọ fún mi. Tó bá ti wá lè fún mi, dá ìkú dá mi.
Ẹ má yẹ kí n fún yín.
Fún mi nọ́mbà, fún mi nọ́mbà, fún mi nọ́mbà kó dá ìkú dá mi. Kò ní ṣe wu.
Kí fún yín nọ́mbà.
Fún mi. Fún mi nọ́mbà.
Fún wọn. Fún wọn.
Kò sẹ́wọ̀n.
Báwo ni?
Oh, yeah, sir.
Báwo ni? How you doing? Ibo lẹ bọ́rọ̀ brother yín dé?
Ah, yes, sir. Ayé wà lẹ́nu náà. Because gbogbo attempt tí a ti make, none is forthcoming. You know, a kò síbi tí a ti wà lọ for. Mi ò tiẹ̀ mọ̀, like there's no hope anywhere right
This is serious. Ṣó le tó yẹn?
Wo tí a bá mi jójó, wo tí a jíjó ayọ̀.
Hello? Who's this? Afọlábí ń sọ̀rọ̀. Ẹ ẹ̀gbọ́n mi, okay, ẹ yẹ ẹ ibo ni yẹ? Number 3. Famous bus stop, same famous bus stop, àbí? Okay, ah, okay, ẹ jọ̀ọ́, máa kàn yín lára nísinsìnyí, máa kàn yín lára nísinsìnyí. Mo ní láti sáré dé ibi tí wọ́n dẹ̀ gbọ́n mi wà.
Make sure kó update mi, kó pè mí later.
I will, sir, I will.
Ṣé gbọ́?
Ojú lálá kan fi ń ṣọ́rí. Ìrìn àjò yìí, ìrìn àjò ewu ni.
Ọpẹ́, níbo ni remote TV wà náà?
Kí ló ṣẹlẹ̀? Níbo?
Níbo lẹ fi remote TV sí?
Eh? Oh my God. Daddy! Daddy! No, mo ń gbọ́ yín. Okay, mo ń gbọ́ yín. Eh, three famous famous streets. Ẹ má bínú, mo ń tẹ́ láti get it right náà ni. Number 3, Ọlátúnjí Street. Okay.
Ìrìn àjò yìí méwu dání.
Street, famous bus stop. Mo ti get ẹ, mo ti get ẹ.
Ìrìn àjò
Mo ń bọ̀, mo ń bọ̀ sísìn.
yìí méwu dání.
Daddy, ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé tó ti gbọ́?
Ó ń gbá odò ń gbá rere. Ó ń gbá araba túramu. Túramu o. Araba túramu. Túramu o. Odò ń gbá rere.
Daddy, yes, yeah, I need you to call
Odò ń gbá rere.
Ẹ pè wọ́n, ẹ jẹ́ kí mi máa lọ, ṣe ti gbọ́. Ẹ pè wọ́n. Ah no, Daddy, ẹ wò ó. Kò ṣe dúró wò, ẹ bá mi pè wọ́n, máa pè wọ́n, máa confirm lọ, ṣe ti gbọ́? Daddy, ẹ bá mi pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ bá dodo ẹ má gbé mi lọ o. Àní bẹ́ẹ̀ bá dagbọ́n ẹ má ta mí. Bẹ́ẹ̀ bá dodo ẹ má gbé mi lọ o.
Ẹ ṣeun gan. Ọlọ́run tó ti yín náà ṣe. Ọlọ́run máa gbé yín pàdé aláàánú. Lójú ni incident yìí náà ti ṣẹlẹ̀. In fact, mi ò mọ̀ pé lè rí ẹ̀gbọ́n mi mọ́, but tí tó yẹ pé ẹ̀yin ni Ọlọ́run fi ṣe áńgẹ́lì wa. Ẹ wo gbogbo nǹkan tó mú yín dùn, Ọlọ́run ní jẹ́ kó bá yín jẹ́. Àwọn ọmọ tí yín náà wọ́n á pàdé olóore. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Afọlábí, jọ̀ọ́, wà ní láti lọ sí police station.
Yeah. Okay.
Láti lọ make a report fún wọn.
Okay.
Àwọn guys yẹn, wọn ò gbọdọ̀ rí pẹ̀lú ẹ̀dá alààyè kankan.
Ah.
That's it. Dákun, ò ní jẹ́ kó pẹ́, ó tètè lọ report. Títorí ìdáwà náà dúró fún nínú ilé nìyẹn. Tó bá tẹ̀ lọ report, táwọn ọlọ́pàá bá dé, tí wọ́n bá ti wàá mú lọ, so ọkàn tiwa náà lè balẹ̀, àbí?
Uncle, I really appreciate pé a pè yín, ẹ dẹ̀ dá wa lóhùn. Nǹkan tèmi àtọkọ mi fẹ́ náà ni pé ẹ lọ bá wa make report, so ọkàn kan tiwa náà máa lè balẹ̀, ẹ̀rù ò ní máa bà wá nínú ilé yìí.
Definitely. With immediate effect, let me quickly go, ṣùgbọ́n. Okay.
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, wọ́n ṣàánú fún mi ní inú gbọ́dọ̀ ti pè mí. Mo ti sọ fún wọn pé ní kí n má dúpẹ́ pẹ̀lú anybody. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ má pa.
What? Hey, calm down. A ti sọ fún ẹ several times wípé a gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú anybody. Wo bí last one lélẹ̀ fún ẹ. Tí a bá tún rí ẹ, tá a bá rí ẹ pẹ̀lú ẹ̀dá alààyè kókó, ó máa fi kú ṣèfàjẹ́. O gbọ́? Boys, movement.
Orí mi má jẹ́ ṣẹ̀wọ̀n. Ẹ̀dá mi má jẹ́ ṣẹ̀wọ̀n o.
Ọ̀rọ̀ ló gbẹ tó bá ṣe.
Ẹni tá ò ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀ o. Kórí mi má jẹ́ ṣẹ̀wọ̀n o. Ẹni tá ò ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀ o. Ẹ̀dá mi má jẹ́ ṣẹ̀wọ̀n. Kórí mi má jẹ́ kó wọ́n o. Ẹ̀dá mi jọ̀wọ́ má jẹ́ kó wọ́n lọ́nà o. Ẹni tá ò ṣẹ̀ tí ó ní gbẹ̀bẹ̀ o. Kórí mi má jẹ́ ṣẹ̀wọ̀n o. Ẹni tá ò ṣẹ̀
Kí ló ṣẹlẹ̀?
Ọpẹ́, ọpẹ́, ṣàánú mi. Ìjọba mi pe Afọlábí kó lọ sí police station, kó lọ make report. Orin làwọn people ṣe fún mi. Mo tún rí àwọn guys, wọ́n ti pa láàánú mi.
Ẹ sì bẹ̀rẹ̀ sir. Listen, hey! Gbọ́ nǹkan tí mo sọ, má yẹ kí ọwọ́ ẹ̀ kan àwọn people yẹn o. Mo ti gbọ́.
Help me to call Afọlábí.
Listen to me, má yẹ kí ọwọ́ ẹ̀ kan wọ́n, débi tó máa implicate ẹ pé o ló pa wọ́n.
Ọ̀gá ọlọ́pàá, ẹ máa gbé mi lọ sí detention yìí. Mo rò pé màá save ń bẹ́ẹ̀.
No, first thing first. Ẹ ṣe bẹ́ẹ̀ ti sọ pé hospital ní ká kọ́kọ́ gbé lọ. Wọ́n á kọ́kọ́ lọ sí hospital náà kó lọ tọ́jú ẹ.
Ẹ Fọlábí, má gba àròjọ jù. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. That's the best thing because for now he's in pain. Kò mọ nǹkan tó ń sọ ti ẹ̀kọ́ sí ẹ̀.
Hospital, that is the best place for you now. Besides, wọn àti confirm gẹ́gẹ́ bí ọ̀daràn. Since tíjọba ti take charge case yìí, fọkàn rẹ̀ balẹ̀, enough security wà fún yín. Hospital yẹn lè ká máa lọ.
Okay, báwo la ṣe fẹ́ lọ? Ṣé ẹ máa bá pe ambulance náà báwo?
Yeah.
Máa sọ, má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù. Má worry. Please, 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 please.
Hello. Hey, yeah.
Mẹ́mọ́ bí máa rè o. Ọ̀nà ti dí mẹ́mọ́ bí máa yà sí.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ máa ṣe o, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Tí màá ṣe Ọlọ́run àtọ́lá yín báyìí. Ẹ kí ni ìbá máa sọ? Ọ̀gá, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú pé kí ọmọdébìnrin àtọmọdékùnrin kán ríra wọn, kán dẹ̀ fẹ́ràn ara wọn, kán máa bára wọn ṣọ̀rẹ́ ni?
No, no, no.
Bó ṣe wá dogun aláǹlékà yóò yé mi ni.
Mi ò mọ̀ bóyá ọmọ mi sọ fún ibi mo ṣe jẹ́ sí. Popsi ẹ̀, uncle mi ni. In fact, ó wà náà, àwọn dáàdì wà náà tó train mi kémi náà tó di tí mo dà. So n tí n bá ń ṣe fún, mò ń ṣe fúnra mi ni. Ṣé ẹ mọ̀, ọmọ mi jẹ́ ọmọ kan tó jẹ́ ọmọ tó lọ́pọlọ, and inú uncle mi náà dẹ̀ dùn sí gan. In fact, uncle mi ti náwó nára gan seriously lórí pé wọn ò fẹ́ kí nǹkan ṣe Epsiba. Ṣé ẹ mọ̀ wípé pẹ̀lú bó tó ṣe wà lọ́sítà ń sìn, a tún ti fún ní security tó serious. Ẹ lè believe pé àwọn family tí wọ́n rí Epsiba ńgbà tó ń wọ́bọ̀ láti inú igbó, tí àwọn bọ́ọ̀ ṣe dẹ̀ tún rí, wọ́n dẹ̀ tún pa àwọn family yẹn. Yeah, so a ń láti fún Epsiba ní enough security ní ibi tó tún wà ń sìn, ní hospital tó wà yẹn, because tá a bá ṣe bẹ́ẹ̀, anything ló lè ṣẹlẹ̀.
So n tó lè ṣẹlẹ̀ pọ̀ lóòótọ́, àfi kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ ẹ ràn mí lọ́wọ́ jálẹ̀. Ẹ rábúrò ẹ̀ gan, ẹ̀rù gan bá àti wálé pé kó má tún lọ máa lé òun náà mú káàkiri. Ẹ ṣàánú mi o.
Kò sí tó máa ṣe wọ́n.
Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o.
Now, mo fẹ́ bi ẹ̀yin náà ní question kan. You as a mother, ǹjẹ́ suspect anything like bóyá change of attitude látọ̀dọ̀ ọmọ yín lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ yín ṣẹlẹ̀?
Ẹ wo ọ̀gá, ṣé ẹ rí ọmọ tí mo bí, mo mọ̀ wá dáadáa, ó ní ìṣòro kan lóòótọ́ àlówó, àmọ́ ọmọ mi ní nǹkan kan tí mo mọ̀, ó ní ọpọlọ, ó dẹ̀ mọ ìwé, ó mọ̀wé. Ọlọ́run bá mi fún ní ẹ̀bùn yẹn. Ẹ wo pé ìmọ̀ wá hùwà kíwà yẹn kì í ṣe Epsiba. Kí n tó lè sọ ọmọ ní orúkọ tí mo sọ yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ ọmọ ìdùnnú ni, ọmọ ìdùnnú lọmọ mi o.
Mama, ẹ ní láti continue láti máa gbàdúrà, but ẹ fọkàn balẹ̀, kò sí tó máa ṣe Epsiba. We are on it and I want to assure you pé nǹkan kan ò ní ṣe, but ẹ ní láti máa dúpẹ́ lọ́wọ́ daddy Ọpẹ́ náà o, because wọ́n náwó nára, gbogbo tó ní náà ń lò láti rí i pé nǹkan kan ò ṣe Epsiba.
Nǹkan ò ní ṣàwọn náà. Mo gbàdúrà fún àdúrà mi á dẹ̀ gbà.
Amen. So ẹ fọkàn balẹ̀, ti gbọ́ mà.
Ṣe bóyá kẹ̀tì sojú abẹ ní kó.
Epsiba.
Officer.
Epsiba.
Officer.
Ṣòro níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Màá rọ̀ ẹ́ kó o jẹ́wọ́ fún ìjọba. Ràn ìjọba lọ́wọ́ kí ìjọba lè ràn ẹ́ lọ́wọ́. Sórí a nídàá ti parọ́ fúnra wa nítorí ọ̀rọ̀ dídú yìí. Just ìbéèrè kékeré mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Hephzibah, are you a cultist?
Officer, tí bá ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ òye mi, irọ́ ni mò ń pa. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé mi kọjá bẹ́ẹ̀. Mi ì mọ nǹkan kan, mi ì sí nínú ẹgbẹ́ kankan.
Hephzibah, will you keep quiet? Don't tell me you don't belong. Are you the only person in the campus? Tó yẹ pé wọ́n after ìwọ nìkan ló ń lé káàkiri.
Officer.
Wo, mo máa rọ̀ ẹ́ kó ra jẹ́wọ́. Ràn ìjọba lọ́wọ́ kí ìjọba lè ràn ẹ́ lọ́wọ́. For God's sake.
I didn't know anything about this issue. Mi ì sí nínú ẹgbẹ́ òkùnkùn kankan.
Innocent ni ẹ́. For the last time, Hephzibah, Please confide in me.
Officer.
Are you a cultist?
Officer.
Dárúkọ àwọn tẹ́jọ wà nínú kinní so that ìyà yìí kò ní jẹ́ ìwọ nìkan ló wọ́n máa jẹ́. Ẹ̀yin mélòó lè wà nínú ẹ̀?
Officer, mi ì sí nínú ẹgbẹ́ kankan. Ah, innocent ni mí.
Fọlábí, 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 èmi ló mọ̀ pé ẹ̀mí ìwọ ló ti ń tàn mí. Bẹ́ẹ̀ ni, ó ń tàn mí. Ṣé bí inú iléèwé kan náà ìwọ àtẹ̀gbọ́n ìjọ wà? Ọmọ mi tí mo bẹ̀rù kì í ṣọmọ kọ́mọ. Mi ò gbọ́ níbẹ̀. Nígbà tí ìwà Hephzibah fi máa wá yàtọ̀ sí ìwà tí mo fi kọ́ ọ láti lè, kí ló dé tó jẹ́ kí mi fúnra mi gbọ́?
Mi ò rò bí á gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rò pé bẹ́ẹ̀ ló ṣe. Ẹ lóòótọ́ lóòótọ́, èmi àti ẹ̀gbọ́n mi láti wá school. Ìwà wọn ò dẹ̀ tí change. I mean, from inception till date, ìwà wọn ò tí change. Because tí ẹnìkan bá sọ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ìdílé ìwà ńlá ni àwọn ọmọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ tó kọ̀ in fact, ká máa dúpẹ́ lọ́wọ́ Daddy Ọpẹ́. Daddy Ọpẹ́ ti help kan ọpẹ́lọpẹ́ wọn lára wa o. He has done so much for us. Ẹ wò, àdúrà náà ní ká continue láti máa fi máa ràn wọ́n lọ́wọ́. Wípé in fact, kí tó máa kọ́ máa tẹ̀ tó lọ attack ẹ̀ níbi tó wà.
Ìwọ náà mọ̀ pé mi ò ní nǹkan méjì gbàgbé àdúrà ìlú rẹ̀ fún gbàdúrà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó ṣì ń yà mí lẹ́nu sí ẹ. Ọmọ tèmi tí mo mọ̀ Hephzibah tí mo tọ́ kí ìṣọmọkọ́mọ tí ò bá jẹ́ kó wá ní nǹkan tó papọ̀ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, wọn ò ní máa lè mú kiri.
Ẹ wò mọ́mi, sincerely, kò kí ń ṣọmọ burúkú. Ọmọ dáadáa ni, Ọlọ́run má kàn jẹ́ kéèyàn ṣe kòǹgẹ́ aburú ni. It's just being unfortunate lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. But ẹ wò, ẹ ṣàfihàn yín lọ́kàn balẹ̀. Because presently báyìí, hospital tó wà, daddy ti ensure wípé àwọn ọlọ́pàá tó ń mọṣẹ́, tó ń wà effective, tó ń jẹ́ professionals ló ń guide ẹ̀ ń bẹ̀, tó ń dẹ̀ secure hospital yẹn. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ o. Ṣé wàá ráwọn tó ń dá wàhálà, tó ń dá rògbòdìyàn sílẹ̀? Ah, ọwọ́ ìjọba máa tẹ̀ wọ́n. Daddy ń pè bó ṣe ń pe IG ló ń pe commissioner ló ń pe gbogbo ẹ̀. Mo wà very sure kí a máa get to the root of this matter. Òun ní kẹjọ kẹ má ronú ẹ̀dẹ̀ má rárò òkun ẹjọ́.
Mi lóhùn là ṣe bí wọ́n là ń bá sọ̀rọ̀ látàárọ̀. Ah, o ò mọ nǹkan kan nípa, o ò mọ nǹkan kan nípa ẹ̀ ló kàn sọ. Oríṣiríṣi tẹ̀ ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀bọ yìí náà ni. Kí ló nǹkan tó ń ṣẹlẹ̀? I'm your father. Ah, òkú ò farapamọ́ fẹ́ tó fẹ́ sí náà. Adẹ̀ ń sọ láti jọ ọjọ́ yìí, o ò mọ nǹkan kan pẹ̀lú kan sọ. Ṣó dìgbà tó bá di wàhálà àbí tó di wàhálà jù báyìí lọ?
Uncle, already ó ti di wàhálà. That's why mo fi ní kẹ́ ẹ máa bọ̀ nílé ọ̀dọ̀ mi. Níbi tí nǹkan dé dúró sìn, mo fẹ́ kẹ́ ẹ wọ́n náà bẹ́ẹ̀ ṣe máa owó ọpẹ́ kùnú ọ̀rọ̀ ẹ̀ pátápátá, including you. Tẹ́ ẹ bá wà involved, ẹ lọ yọ owó yín kó ń bẹ pátápátá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣé ẹ believe pé ọmọ tó wà lọ́sípítù yẹn síbà, àwọn security ta fún wọn bẹ̀, àwọn bọ́ọ̀sì ẹ̀dẹ̀ tó ya wọ hospital, wọ́n tún pa àwọn ọlọ́pàá ni. Yes, àwọn mẹ́ta náà ṣiṣẹ́ yẹn, ẹyọ kan la rí múnú wọn, méjì òkú sálọ. The worst of it all wá ni wípé Epsiba gan fúnra rẹ̀ for now kò sí lórí bẹ́ẹ̀dì lọ́sípítà, bóyá for security reason, bóyá ọmọ mi náà gbé kó ń bẹ́ẹ̀ ni o, bóyá ó sá fúnra rẹ̀ ni, bóyá ó escape ni o, we didn't know. Now, gbogbo tí mo sọ yìí, ọpẹ́ mọ̀nà Ọpẹ́yẹmí, ṣé rọ̀ mi ń pa ni? You knew about it.
Ọ̀tọ̀
I don't know. Mi mọ ibi tó wà.
Sọmọdé ìfẹ́ bá yé mi jẹ́ yìí.
Now, uncle, tí mo fẹ́ sọ fún yín rè, ẹ tètè wá ọ̀nà bí ẹ ṣe máa yọ ọwọ́ ọpẹ́ kúrò ní ọ̀rọ̀ yìí àtọwọ́ yín gangan.
Ọwọ́ ti tèmi bíi ti báwo?
Tọwọ́ yín ò bá ti sí mi òtítọ́. Ọwọ́ ọpẹ́ náà má sí mbẹ́ o.
Ẹ wo ni
Now, tó bá dójú ẹ̀ tán, I may not be able to cope. Mo lè má lágbára lórí ẹ̀ mọ́ torí pé case yẹn ti di case tí gbogbo àwọn commissioner ti mọ̀ ń pẹ́ o. In fact, AIG tó wà fún zone one by ó ti mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ yẹn o.
Ó ti fẹjú nìyẹn.
Yes, ó ti fẹjú gan. So one needs to be extra careful. Ni mo fi ní kí wọ́n bá mi nulẹ̀ o, mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ọpẹ́, má bà tèmi jẹ́. Please. Má bà tèmi jẹ́, má máa wò báyìí náà, ń bo ni FC bá wà?
Daddy, I don't know.
Ó ṣe máa sọ pé ó mọ̀, ó ṣe máa sọ pé ó mọ̀, jẹ́ kí n mọ̀ náà.
Daddy, èmi fúnra mi ni mo mú ọ̀rẹ́ wá bá yín wípé there's a problem I need your help. Mi ò mọ kọ́kọ́ pa ẹ̀.
Uncle.
Túndé.
Kò sí nǹkan tí mo lè ṣe o.
Ẹ kí ni ọ̀nà àbáyọ tó fẹ́ ṣe?
Kò sí ọ̀nà àbáyọ for now ju wípé ẹ wá bẹ́ẹ̀ ṣe máa yọ owó ara yín tàbí ọwọ́ ọpẹ́ pọ̀ ń bẹ̀.
Ẹ ó sọ pé wọn ò jẹ́ bí àbúrò mi nìwọ, ó sọ pé wọn ò mọ nǹkan kan nípa ẹ̀.
Má jẹ́ ṣẹ̀wọ̀n o.
Well, we are at the crossroad.
Ẹ̀dá mi má jẹ́ ṣẹ̀wọ̀n o. Ẹni tá ò ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀ o.
Mi ò mọ nǹkan tó fẹ́ kí n ṣe báyìí. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Kí ló tún fẹ́ kí n ṣe lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe fún whatever kí lórúkọ ẹ jẹ́?
I know you have tried, but ẹ jọ̀ọ́, it is not over until it is over.
Ó dìgbà tán bá pa mí.
No.
Ẹ́ ó dìgbà tán bá gbẹ̀mí mi àbí tán gbẹ̀mí ẹ̀.
Wọn ò ní jẹ́.
Ah, mo ti náwó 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 náwó, ìṣojú ẹ̀ náà ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn pé àwọn ọlọ́pàá tó ń ṣọ́ FC bar wọ́n tún lọ pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Kí ló wá fẹ́ kí n ṣe? Ṣó dìgbà tán bá lé ẹ̀mí tiwa náà, Ọlọ́run má jẹ́ ká kúkú gífà.
Ọlọ́run ò ní jẹ́, wọn ò ní pa wọ́n.
Kí ló dé? Ṣó rò báwọn ọlọ́pàá tó ń ṣọ́ FC bar yẹn, ó rò bọ́fẹ̀ ni? Owó mi ni mò ń dán náà, àti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, mo mọ iye tó ti bọ́ lápò mi. Kí ló dé? Kí ló tún fẹ́ kí n ṣe náà?
Daddy, I know, but ẹ jọ̀ọ́, ẹ ṣáà ro gbogbo nǹkan tó ti ṣe fún mi in the past. This is the time tó need àwa náà the most.
Irú ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí báyìí sí nítorí Ọlọ́run, for goodness sake? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí? Ọpẹ́, ọbẹ̀ ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí sí? Ṣé kí n mú ẹ̀mí ara mi kí n mú lé FC bar lọ́wọ́ ni? Kí ló fẹ́ kí n ṣe tí mi ò tíì ṣe? Àti pé ọlọ́pàá ti wà involve. Gbogbo eré tí mo mọ̀ tí mo lè sá, mo ti sá. Ó dẹ̀ sọ pé kí n jọ, kí n jọ, kí n jọ, bó ni fẹ́ lọ.
Wọ́n ti ní ká má sọ nǹkan táwọn ọlọ́pàá gbọ́dọ̀ sọ.
Wọ́n bí mo ṣe lálàá yẹn gẹ́gẹ́ nìyẹn. Ó dẹ́rù bà mí gan. Mo rò pé kí ló ṣẹlẹ̀? In fact, at some point, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń lé mi, tó ń lé mi, tó ń lé mi, tó ń lé mi. Wọ́n lé mi at some point, I thought I'd escaped from them. Wọ́n lé mi wọnú uncompleted building and the next thing this guy started spraying me like, mo pariwo jí látọjú oorun ni.
Honestly, nǹkan tó ń sọ yìí, ètò tẹ̀ wá bá Fò mí jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé àwọn people yẹn, inú ilé daddy mi ló ti rí wọn tó ń jáde.
Like seriously, mo rí wọn like plain, like inú ilé daddy náà ti jáde, but mo kàn wọ́n pé ah, alágọ̀ lóòótọ́ lóòótọ́, but at the same time too, bóyá wọ́n dẹ̀ ń pòwe fún mi ni pé kémi náà ṣọ́ra ṣe, but then ṣé báwo ni ẹ ṣe máa ronú ikú rò mí after what has happened to my family? I don't know. Like, I don't know, but then I think I have to start watching my back. I mean,
No, that's true. But then mo mọ̀ wípé ìgbà míì náà ó lè jẹ́ wípé bóyá o rò ó, this is something that is happening. So ó lè jẹ́ pé nǹkan tó rò lọ́kàn torí pé téèyàn bá rò nǹkan sùn, èèyàn máa fi ń lálàá. It could be that.
True, it could be. Wọ́n ní tójú tí ẹni àparò fi ń ṣorí. So, I mean, I have to be more careful now.
But I think you're going to be fine.
Kí ló ń fa àjálù yìí? Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú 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 kúmọ́lú. Bídí pàtàkì kan ò sí, iṣẹ́ kì í dédé ṣẹ́. Ìrìn àjò, ìrìn àjò yìí méwu dání. Ìrìn àjò yìí méwu dání. Odò ń gbá rere. Ó ń gbá. Odò ń gbá rere. Ó ń gbá. Àràbà túra mú. Túra mú o. Àràbà túra mú. Túra mú o. Odò ń gbá rere. Odò ń gbá rere. Nánú náà. Àràbà túra mú. Máa kàríyàró ya. Àràbà túra mú. Bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má gbé mi lọ o. Àní bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má gbé mi lọ o. Ẹ jọ̀wọ́ ẹ má fi kú wá mi. Igi gbígbẹ ń bẹ
Mọ́mí, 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 mọ́mí.
Tútù.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Mọ́mí, mọ́mí, ah, yé mi.
Igi
Mọ́mí, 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 ah, mọ́mí, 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 mọ́mí.
gbígbẹ nígbó. Tútù ló.
Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò, ìrìn àjò ewu, ìrìn àjò,
Ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò,
ìrìn àjò ewu.
Ewu ń bẹ lóko lóńgẹ́. Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Ojú lálá kan fi ń ṣọ́rí. Ìrìn àjò yìí, ìrìn àjò ewu ni. Ibi látún lọ sí. Kí ló ń fa àjálù yìí? Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú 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 kúmọ́lú. Bídí pàtàkì kan ò sí, iṣẹ́ kì í dédé ṣẹ́. Ìrìn àjò.
No clear you now.
Ìrìn àjò yìí méwu dání.
No clear you now.
Ìrìn àjò.
FC bar, FC bar. We wey dey for this compound, na the same thing we be. Na good boy she be. If na good boy, you no go dey pursue up and down na. Do our own, follow us. Make we show you the road. No dey whine us na, wetin dey sup?
Guy.
Hi. What's up?
Ẹ jọ̀wọ́, ẹ má fi kú wá mi. Ìrìn àjò, ìrìn àjò yìí méwu dání. Ìrìn àjò yìí méwu dání. Odò ń gbá Ó ń gbá.
What?
Odò ń gbá rere. Ó ń gbá. Àràbà túra mú. Túra mú o. Àràbà túra mú. Túra mú o. Odò ń gbá rere.
Hello, sir.
Yes, ta ni ẹ?
Afọlábí ló ń sọ̀rọ̀.
Afọlábí. Afọlábí wo nìyẹn?
Àbúrò FC wa.
Oh, àbúrò Hephzibah, how are you? Yes.
Bá ṣe rí nìyẹn o. Nǹkan tí mo rí nípa Ọpẹ́yẹmí láìpẹ́ yìí, ó yà mí lẹ́nu gan.
Ọpẹ́yẹmí. Láàrin àwọn cultist nínú school.
Èmi ò dúró gbọ́ nǹkan tó fẹ́ sọ. Mo kàn fílẹ̀ síbẹ̀, mo dẹ̀ walk away. I'm highly disappointed in her. Torí mi ò expect irú ẹ̀ látọ̀dọ̀ rárá.
Ọpẹ́yẹmí. It's all right. I'll get back to you.
Ẹ má fi ikú lé mi kiri mọ́. Torí wípé n ò pé kí tẹnìkan má dára o. Torí wípé jẹ́jẹ́ mi ni mò ń lọ, n ò pé kí tẹnìkan má
Uncle, mo fẹ́ kẹ́ ẹ bá mi fẹ̀mí travel ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọpẹ́, kí ló ṣẹlẹ̀ ní campus yín láàárọ̀ àná? Ok, kí ló ṣẹlẹ̀ tí Àfọlábí àbúrò Hephzibah tó fi ń sọkún?
Ó rí mi pẹ̀lú àwọn boys, àwọn big boys kan ní campus, àwọn cult boys. Mo dẹ̀ rí bó ṣe spot mi lèmi náà ṣe rí. Then I moved towards Afọlábí and kò fún mi ní audience, ó dẹ̀ ń bínú, ó dẹ̀ ń sọ.
Now, ṣé o rántí ọjọ́ tí o wá sí ilé ọ̀dọ̀ mi pẹ̀lú Hephzibah?
Yes. Gbogbo kíní yóò fẹ́ yé mi mọ́. Because really, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo? Gbogbo ẹ̀ ò yé mi o, gbogbo ẹ̀ kàn ó kàn rólura wọn.
Ọpẹ́, in fact, tí bá sọ fún ẹ pé mi èmi gan understand nǹkan tó ń ṣẹlẹ̀. Even yesterday, I was even going to library. Mo kàn rí àwọn guys mẹ́ta kan. In fact, they were running after me. I'm scared. I'm scared. Nǹkan tó yẹ kí n sá wá sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Kò yé mi mọ́. Kò yé mi. Kí wọ́n kọ́ tí mo lè
Kí ni ìtumọ̀ gbèrè ẹ̀ sí? Àbí irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀du báyìí?
In fact.
Well, I'm thinking that it's high time we go see my uncle. Tí mo sọ pé wọ́n wà nínú police force yẹn.
Oh.
Ọ̀gá ọlọ́pàá ni wọ́n, is a detective in the force.
Okay.
I think we have to go and see him. Àmọ́ ṣe mí ní orí kan. Tá a bá débẹ̀, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ torí Ọlọ́run.
Kí ni?
Make sure that gbogbo nǹkan tó bá fẹ́ sọ, òótọ́ ló ń sọ. Mi ò mind kò ní kí n step aside. Okó kì í farapamọ́ fẹ́ni tó máa sìn o. You have to be very, very plain with him so he can help you.
Babe, you didn't trust me. You should trust me.
You are always getting it wrong. This is not about me. It's about you. Whether I trust you or not is not a problem here. I'm saying kindly do trust that man.
You should trust me.
I'm not talking about that. When we get there.
Okay, no problem. No problem.
No.
No problem. Thank you.
Hephzibah.
Sir.
Ṣé Ọpẹ́ sọ fún ẹ bí mo ṣe jẹ́ sí?
Yes, sir.
Kí ló dé tó ń fún Ọpẹ́ ní oko dídé sàn? Kí ló dé tó ń sá fún àwọn tó yẹ pé èèyàn rẹ náà ni wọ́n tẹ ẹjọ́ wà papọ̀? No! Ara wọn ní ẹ̀ náà.
Daddy, no.
You want to tell me that you are not a cultist?
Daddy, no. Ọpẹ́ mọ oríyàn tí mo jẹ́. Ètò.
Ọpẹ́. Ó lóun mọ oríyàn tó ń jẹ.
Because you know.
Epsiba,
Sir.
Tell me the truth. Ṣé o mọ iṣẹ́ tí mo ń ṣe ṣá?
Yes, Ọpẹ́ sọ fún mi.
I am a psychologist. And that's why tí mo fi wà nínú ipò tó wà nínú iṣẹ́ ọlọ́pàá. Epsiba, I am putting it to you, you are a cultist.
Daddy, no. Mi ò mọ kankan pa ẹ̀.
Daddy, yeah. You know he's not one of them.
Ṣé o rántí ìbéèrè tí mo béèrè yán yẹn àtọ̀rọ̀ tí mo sọ? And what are we say? Báwo ló ti fẹ́ sọ fún mi sìn pé you are not part of this cultist?
Ọpẹ́.
What are we say?
Ọpẹ́. Is anything the matter with you? What's your problem? Ah, ó dẹ̀ rí mi tí mò ń ṣe wàhálà káàkiri, tí mò ń sá sódò, tí mò ń sá sílẹ̀. Just because of that boy. So ìwọ ló wà nídìí ọ̀rọ̀ boy yẹn tó fi di tó fi fẹ́ ṣe léṣe síbẹ̀. Don't tell me no. You are the one. Tó bóun lọ sọ pé wọ́n rí ẹ pẹ̀lú àwọn cult guys yẹn.
No, Daddy, those guys were just trying to taunt me. Mo dẹ̀ fẹ́ try to explain for Afọlábí. Kò fẹ́ gbọ́rọ̀ tèmi náà.
Wọ́n ń tàn tẹ, wọ́n ń tàn tì wọ́. O ò dẹ̀ lè délé kó sọ fún mi. Àbí Túndé, o ò délé jọ́ kan kó sọ fún mi pé nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní school yìí. Ọpẹ́, ó dẹ̀ mọ̀ pé èmi nìkan ni mo kù fún ẹ níyà tí mo kù fún ẹ ní bàbá. Ó wá sọ pé wọ́n ń tàn tẹ, wọ́n ń tàn tẹ, wọ́n ń tàn tẹ. Kí ni gbogbo eléyìí náà? Kò tẹ̀ sí problem. I have to fly out.
No, Daddy.
Yes.
I am in my final year.
And so?
That's a waste of time. Kí ni mo ṣe? You're not giving anything fún mi ní opportunity to explain ara mi. You don't trust me.
Mo sọ pé ò kàwé mọ́ ìlú yìí.
Uncle.
Wàá lọ máa ka ìtókù l'abroad.
Uncle.
About what you are saying.
You don't know.
Uncle.
Ah, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tí ròdà. Mo mọ iye tí mo ti ná lórí ọ̀rọ̀ bọ́ì ẹ FC bá tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn. Ìwọ náà kàn yí. Ìwọ yìí kan náà ló máa bá mi nínú ilé yìí pé ó ṣe báyìí, ó ṣe tọ̀hún, ó ṣe gbó, ó ṣàwo fún ẹ ní school. Ọmọ dáadáa ni, ó wà intelligent, ó brilliant. Ah, ah. Just because of you, lọ́n ṣe fẹ́ pa bọ́ọ̀ yẹn.
No, Daddy, I don't know anything about this. Èmi ò mọ̀ wọ́n kọ́ pẹ́.
Anyway, nǹkan tí èmi fẹ́ sọ ni mo ti sọ yẹn.
Uncle.
Mo move out of this country.
Uncle, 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 uncle.
Kó tó bà mí lórúkọ jẹ́, kó tó kó bá mi. Èmi gan-an máa ti nà ẹsẹ̀ síwájú fún ẹ.
Uncle, you see, before you take that decision, mo fẹ́ kẹ́ fún mi láyè. I want to get to the root of this matter. Ẹ má jẹ́ ká ti conclude. Ẹ sì fún mi ní breathing space.
No, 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 Túndé, don't go there again. Don't go there.
No, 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 no.
Mo ti make decision mi.
No, don't.
Fly her out.
I know, ẹ má ti, ebe mi ni mo mú nǹkan wá. Mo fẹ́ kẹ́ ẹ fún mi láyè, kẹ́ ẹ jẹ́ kí n ṣiṣẹ́ díẹ̀ sí lórí ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ ti gbọ́? Ẹ má ti conclude. Ẹ má ti conclude.
Tó o bá lahùn fún ọ, ṣé kò lè lahùn fún mi ni? Èmi tí mo jẹ́ fádẹ̀, mo wà á lé, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní school wọn.
Well, uncle, mo kàn ní.
Wọ́n á lọ jókòó tọ̀ wọn court.
Uncle, mo kàn ní kí n yọjú sí yín ni. Ẹ tún lè tẹ̀ nínú tèmi bá lọ tán tó bá là ń fún yín, let me know so that I am what next. Ṣé ti gbọ́ sà?
Igi gbígbẹ ń bẹ nígbó, tútù lówó. Igi gbígbẹ ń bẹ nígbó, tútù lówó. Àràbà ńláyà níjù, kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó. Àràbà ńláyà níjù, kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó. A ò ní gbà kú ò ní kúkú. Ibi kò ní jẹ́lẹ̀ sẹ́ni kankan wa ó. Yeye. Etí ò sí lórí mọ́, ó dàpọ̀ là igi.
Èjìká yẹ̀, aṣọ ò lè ró mọ́. Omijé bọ́ lójú mi. Yeah. Súnre. Omijé bọ́ lójú mi. Yeah. Orí mi má jẹ́ ń ṣẹ̀wọ̀n. Ẹ̀dá mi má jẹ́ ń ṣẹ̀wọ̀n.
Èmi mo request fún yín látọ̀dọ̀ commissioner, nothing but because with your wealth of experience àtàwọn iṣẹ́ tẹ́ ti ṣe pẹ̀lú mi rí ni mo fi sọ pé kán bá mi second yín wá sọ́dọ̀ mi báyìí. There is an issue tó ń lọ lọ́wọ́lọ́wọ́ which I believe that your wealth of experience is needed here. Yes, and you are going to take it up immediately. I want to go and go through this file, and if you have any question, come back to me.
All right, sir.
Feel free to ask me any question.
All right, sir.
But note, the culprit must be brought to book. That's all.
Sir.
Orí mi má jẹ́ ń ṣẹ̀wọ̀n. Ẹ̀dá mi má jẹ́ ń ṣẹ̀wọ̀n.
Hello, sir. Ẹ kálẹ́, sir.
Hello.
Yes, sir. Èmi Ẹ̀sìbà ló ń sọ̀rọ̀, sir.
Ẹ̀sìbà.
Ẹ jọ̀ọ́, mo wà ní gate, ẹ wá ṣí gate fún mi, ẹ jọ̀ọ́.
At my gate?
Yes, sir. Yes, sir.
Okay. Hold on, hold on, hold on, hold on. Hello? Desmond. You and your partner, we are beef up security in my house right now. Yeah, back up, back up, please. Back up security immediately. Thank you. Hello? Yeah. Be safe. I will join you at the main entrance now. Yeah.
Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò, ìrìn àjò ewu, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò, ìrìn àjò ewu. Ewu ń bẹ lóko lóńgẹ́. Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Ojú lálá kan fi ń ṣọ́rí. Ìrìn àjò yìí, ìrìn àjò ewu ni. Ibi látún lọ sí. Kí ló ń fa àjálù yìí? Bídìí
Pàtàkì kan kò sí obìnrin kì í jẹ́ kúmọ́lú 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 bídí pàtàkì kan ò sí iṣẹ́ kì í dédé ṣẹ́. Ìrìn àjò, ìrìn àjò yìí méwu dání, ìrìn àjò yìí méwu dání. Odò ń gbá rere, ó ń gbá, odò ń gbá rere, ó ń gbá. Àràbà túra mú, túra mú o, àràbà túra mú, túra mú o, odò ń gbá rere, odò ń gbá
Sọ wípé bí ìbàdàn kí la fẹ́ ṣe sí báyìí?
Kò yé mi náà báyìí, mi ní kò mọ̀.
Ṣé ká lọ rí lecturer àbí kí la fẹ́ ṣe?
Nǹkan tí màá ṣe náà nìyẹn báyìí, ó ti sú mi.
Kò sí wàhálà, gbà jẹ́ ká lọ gbà.
Wàhálà school ó ti sú mi.
Èmi gan kò yé mi mọ́ báyìí.
Mo ti ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà. Ó ti sú mi
Bóyá wáyé next week báyìí sí mi gan máa lọ sílé nìyẹn.
Ah, ó ti sú mi. Ah.
Good morning.
Morning.
Are you alone?
Àbí o. Good morning. Hi.
Báwo ni lecture?
Mo ṣáà dúpẹ́ o.
Gbogbo àwọn nǹkan tó kọ́ wa lánàá yẹn mi ti ẹ̀ really understand.
Padà lọ bá lecturer náà.
Òun wo tí mo gbogbo ẹ̀ báyìí sìn. Òkè dáṣe pé màá bá ẹni hostel wa kọ́ mi. Òkè kò sí wàhálà.
All right, baby. No wahala. Later.
Yeah. There is one thing we call three organs of government. We have legislature, we have executive, and we have the judiciary. You know, legislation, they're the one that make the law for the state. So white executive, they interpret the law. While the judiciary are the one that implement the law. So gbogbo àwọn kìíní tó bá ti ń fọkàn bá lọ. Look at this now. Look at this. So it's very simple. Sure you understand? So, I wish you the best, my darling. Are you good now?
Odò ń gbá rere, ọ̀tá pọ̀, odò ń gbá rere. Àràbà túra mú, àràbà túra mú, àràbà túra mú. Torí pé odò ń gbá rere, odò ń gbá rere.
No, who are those people?
Àràbà túra mú.
Hi. Babe, look at them. Do you know?
Sir.
Yeah.
Report mi rèé, sir. And ó máa jẹ́ best suggestion tá a bá lè mú lò. Mi bá ní gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Hephzibah ti wà pẹ̀lú wa, màá wá fẹ́ ká má jẹ́ kí anybody tó súnmọ́ Hephzibah mọ̀ ẹ́ pé ká má jẹ́ kó mọ̀ ibi tí ó wà rárá lórí bàbá Ọpẹ́ o, Ọpẹ́ o, Fọlábí àbúrò ẹ o, anybody tí tá máa fi parí investigation wa, sir.
I'm in line with you.
Ah, thank you very much, sir. God bless you. Thank you, sir.
Ló ń gẹ́ fúnra ẹ̀ ewu ni ojú lálá kan fi ń ṣọ́rí.
Oh, mami. Ẹ máa jèrè wa lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ bó bẹ ṣe ń ṣe lórí èmi pẹ̀lú àbúrò mi. Ẹ jẹun wa lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ní fọwọ́ yín sí wa.
Àmín o.
Mami, ẹ jọ̀ọ́, iléèwé mò ń lọ yẹn. Ẹ wo, ẹ má dààmú ara yín. Tó bá níṣẹ́ tẹ́ fẹ́ ṣe, mo ti sọ fún Tósìn ọmọ ìyá Dámì kó má bá mi ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ṣé pé ẹ̀yin nìkan báyìí ló kù báyìí?
Ọkọ Ọlọ́run ọba pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi, ọ̀ka rẹ̀, mo máa kẹ́wọ̀ náà. Jọ, ó wá ní ọ̀rọ̀ kékeré kan tèmi náà fẹ́ sọ. Kó tó di pé wàá gbéra dé ìwé. Jọ ọkọ mi. Hephzibah, ẹ ṣàánú mi.
Sórí ìwọ àti àbúrò ẹ̀ Àfọlábí, abẹ́ òjìji Jésù Kristi ni mo fi yín sí o. Àmọ́ ìwọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, mo fẹ́ kó túbọ̀ máa bá mi mójútó àbúrò ẹ̀.
Okay.
Máa bá mi darí ẹ̀. Ṣé o mọ̀ pé òun tún sì kéré sí ẹ? Òye yé wọ ju òun lọ.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́, níléèwé yín yẹn, ṣé mọ̀ pé ayé kan ni bí mo ṣe máa ń sọ?
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Ẹ rántí bẹ́ẹ̀ ṣe fi lélẹ̀ sí. Ẹ rí i pé àjò báyìí náà lọ. Owó onírú, owó oníyọ̀, òun náà ni mò ń ṣàjọ tẹ́ ẹ fi ń ṣe léyìí o. Torí Ọlọ́run, ẹ má wàá jẹ́ kójú ó tì yín.
Màámi.
Ní tí n bá ti fún yín, ẹ jọ̀ọ́ tẹ́ yín lọ́rùn o. Ẹ má wàá aago aláago ṣiṣẹ́ o.
Màámi.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o.
Ẹ ṣé.
Ààbò Ọlọ́run á dẹ̀ bá mi dájú lórí yín.
Àmín mà.
Agbára Ọlọ́run. Àṣeyọrí lẹ máa ṣe jáde ńbẹ̀ o.
Àmín mà.
Agbára Ọlọ́run.
Àmín mà.
Mo ti di oúnjẹ yín o. Ẹ̀yin tẹ́ máa kó lọ, ti di.
Ẹ ṣé màámi. Ẹ ṣé.
Epsiba,
Sir, sir.
má bẹ̀rù,
Yes, sir.
má fòyà.
Yes, sir.
Èmi ò ṣáàjọ wọn boys tó ń lé ẹ kiri. Bẹ́ẹ̀ ni àwọn crew mi náà ò jọ wọn. Àwa ń ṣiṣẹ́ fúnjọba ni. Ṣùgbọ́n your phone tí mo gbà lọ́wọ́ ẹ̀, ìwọ náà ló ní at the end of the day tí bá ṣetán pẹ̀lú ẹ̀.
Okay.
Mi ò kàn fẹ́ jẹ́ kó ní access sí anybody. Wọ́n pè wọlé àbí wọ́n pè jáde.
Okay, sir.
Pending bá ń ṣe investigation lórí ọ̀rọ̀ ẹ lọ́wọ́.
Right, sir.
That's good. Mo gbọ́ pé o jẹun.
Yeah, I'm fine.
Fine at all.
Sir, I'm good.
At all. The point is, wàhálà tó face ló jẹ́ kẹ́rù máa bá ẹ. Wọ́n fẹ́ kó ṣọkùnrin. Force yourself. Jẹun. Ṣé o ti gbọ́?
All right, sir.
Jẹun. Tó bá need any spirit or whatever.
All right, sir.
You understand?
Yeah.
Láti make ara ẹ happy first, I can get it for you.
Ìrìn àjò,
Ṣùgbọ́n.
All right, sir.
And mo ti arrange drugs or tonic.
ìrìn àjò,
Feel free.
ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò,
Assume pé ilé ẹ̀ ló wà, ó ti gba òmìnira.
All right, sir.
And I want you to be alright.
ìrìn àjò ewu,
All right, sir.
ìrìn àjò,
Epsiba, don't worry. You'll be alright soon.
ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò,
All right, sir.
Don't worry.
ìrìn àjò ewu.
I'm with you. 100.
Ewu ń bẹ lóko ló ń gẹ́. Ewu ń bẹ lóko ló ń gẹ́.
Gentleman, kí ló lè sọ fún wa nípa ìwà brother ẹ̀? I mean, Hephzibah tó wà ní custody wa.
In all honesty, he's a very peaceful person. Kò ń ṣe oníjàgídíjàgan. And there are a couple of times where pé people try to ride on his calmness. Àwọn la máa tún sọ fún pé, ah, Hephzibah, I mean, mo bẹ́ẹ̀ ni ṣe sọ̀rọ̀ sí and all that, but yes, he won't fringe, kò ní take action. A kàn ní okay, ẹ filẹ̀ jẹ́ kó máa lọ. So, kò ń ṣe Hephzibah ni ó yẹ kó máa express irú nǹkan tó express at the moment nísìnyí.
Kí lẹ observe and what have you seen tó lè help your investigation further?
Nǹkan tí mo rí, mi ò, I mean, mi ò lè sọ pé bí ó wà that factual, but the only thing I can say is mi ò mọ̀, no, but then mo sùn lọ́jọ́ kan and it was a very short sleep, yeah, and mo lálàá pé there were certain guys with an SUV car.
What an SUV actually. And the set of guys, wọ́n rí mi, one thing led to another lójú àlá yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa lé mi pẹ̀lú bọ̀, and they caught me at some point and they shot at me. Ariwo yẹn ni ó tàbí jí lójú oorun. But the most alarming part of it is, I think, bí ìjọ́ kejì mo ń lọ sọ́dọ̀ mọ́mì mi àti Ọpẹ́. So nígbà tí a ti fẹ́ dọ́dọ̀ mọ́mì tán, à ń rí ilé mọ́mì lọ́ọ̀kan báyìí. The next thing, we saw some hefty men coming out with guns from my mom's apartment. Èmi àti Ọpẹ́ ni. The next thing, ah, a sápamọ́ pé okay. I mean, kí ló ṣẹlẹ̀ gangan náà so that they will not attack us. Now, nǹkan tó bá fún mi jù ni pé the same car tí mo rí lójú àlá mi ni the same car, I mean, SUV actually. The same SUV tí mo rí nínú àlá mi ni the same SUV tí mo rí táwọn men yẹn tí wọ́n wọnú ẹ̀ tí wọ́n drive off.
Same SUV?
Yes, tí mo rí lójú àlá mi náà ni mo rí. And by the time tí a máa fi wọnú ilé, na realize pé wọ́n ti pa mọ́ mi.
Wow. So, kí ni nọ́mbà mọ́tò yẹn? Can you recollect?
BDG 490 GT, Lagos number. Yeah.
SUV?
Yeah, SUV.
Sorry about that.
If there's anything, tẹ́ bá rí, please don't fail to call us.
Exactly.
Just trust us on this, okay?
Please.
Just relax.
Trust us.
My brother is a good person. Like, it's about the only person I have left now.
It's okay. It's okay. It's okay. It's okay. We definitely get to the root of this matter. You can trust us on this.
Mẹ́mọ̀ bí máa rè o. Ọ̀nà ti dí mẹ́mọ̀ bí máa yà sí mọ́. Ó sún mi.
Wow.
Ìyà yìí pọ̀ lápọ̀jù. Ta ni yóò wá síbi ìrànwọ́ mi o? Ta ni yóò wá síbi ìrànwọ́ mi? Yeah. Ẹrù yìí wúwo, ó wúwo, ó wúwo. Ẹrù yìí wúwo, mélèé nǹkan gbé. Ta ni yóò wá síbi ìrànwọ́ mi? Ìyà kìí ṣomi ọbẹ̀.
Wow, Mama.
Hi.
How you doing?
Thank you. I'm fine.
You're looking good.
Thank you so much. My pleasure.
Sorry, Ma. Nice to meet you.
My pleasure.
Sorry, Ma. Ṣé wàá bored ní tẹ́dúró sí?
I'm fine.
Oh, good, man. Ṣé ẹ máa kẹ́ jẹun wa nílé náà? Fàájì pọ̀ gan o.
Oh, I won't be able to do that.
Why?
Because mo ń dúró dẹni kan bí ni, so if I'm trying to get across gan nísìn. So I'm sorry.
Thank you, ma. Nice to meet you.
Thank you.
Sorry, can I have your digit? Sorry.
Oh, maybe some other time.
Why not?
Thank you.
All right, all right.
Sorry. Hello, ọ̀gá mi sir. Ah, ọ̀gá mi náà, ẹ wo ọmọ tó máa ń ṣiṣẹ́ déédéé yẹ kó lásìkò gbádùn. Ọ̀gá mi, mo wá flex ni. Ẹ rántí pé èmi náà ní boyfriend ni ọ̀gá mi. Yes, boss. Right away, sir. Same venue. Noted, boss. Okay.
Sún bíbá yìí, ọmọ ẹ ti já pa.
Wèrè làwọn ọmọ ẹ.
Wúlẹ̀ sí ẹ̀yọ ìjà wèrè ni. Nínú díẹ̀ you're mad. Kúlẹ̀ sí wèrè.
Ẹ jọ.
Ọkùnrin. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń dà lórí. Ẹ wo ìjọba ló ní kí wàá pàápàá lọ́wọ́ àwọn ṣe rẹ̀. Nínú díẹ̀ you're under arrest.
Mo sì wá bíbá yìí ní ọgbà kí wọ́n tẹ
Gbàgbé báwo ìyá wèrè ni. Ẹ bọ́ ṣùgbọ́n mo bá iṣẹ́ rẹ ni.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Hydraulic press chain yẹn ṣe ti ṣe sílẹ̀.
Yes, boss.
Very early tomorrow morning, ẹ máa hang wọn. Ẹ dorí wọn kodò, ẹ kẹsàn án sókè.
Consider it done, sir.
Ẹ gbé omi yẹn kaná kó ẹ máa tí orí wọn bọnú ẹ.
Quiet.
Mọ̀dà ló máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Níbi tá a dé àsìkò tó láti.
Ọ̀nà dí mẹ́mọ́ bí máa rè o. Ọ̀nà ti dí mẹ́mọ́ bí máa yà sí mọ́. Ó sún mi, ìyà yìí pọ̀ lápọ̀jù. Ta ni yóò wá síbi ìrànwọ́ mi o? Ta ni yóò wá síbi ìrànwọ́ mi? Yeah. Ẹrù yìí wúwo, ó wúwo, ó wúwo.
Hello guys.
Welcome, sir.
Iṣẹ́ tí mo rán yín kọ́?
Sir, yẹ kẹ́ trust wa. Àti wọ́n ọmọ ẹ̀dẹ́ campus, a dẹ̀ ti ṣe findings. In fact, gbogbo tó máa ń jẹ̀sí pátá, gbogbo ẹ̀ pátá láti mọ̀. Èmi jẹ́ ṣe béèyàn kan ńlá tó tóbi ní àṣẹ ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀ tí ó tó kọ̀ téèyàn yáda sí. So ọmọ ẹ̀dẹ́ jẹ́ ọmọ kan tó kà mọ́. Tó bá ti kúrò ní campus, ó máa ń lọ sí PlayStation, I play games. From there, ó lọ sí hostel nìyẹn. So gbogbo information yẹn ti wà intact, sir.
Yes, sir. Kí ni reason tí ẹ fi ṣe nǹkan tẹ́ ní ká ṣe yẹn?
Oh. What a nice question. You see, I like brilliant guys and I like smart guys as well.
Thank you, sir.
Good question. My reasons. Okay. I will tell you. Ìdí tí mo fi fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, right?
Yes, sir.
Ṣe rí Ọpẹ́ ọmọ mi tẹ́ ń wò yẹn, mi ò fi bá Ọlọ́run ṣeré dépò ìmáa fi bá ọmọ ènìyàn ṣeré. She is the love of my life. Èmi nìyẹ́ ẹ̀, èmi ni bàbá ẹ̀. And ojúkan ẹ̀pà, ojúkan èrè ni. She's my jewel. So ẹni tó bá fẹ́ gba jewel mi tàbí ó fẹ́ mú angel mi sọ́dọ̀, àgàgà kó wá sọ pé òun fẹ́ fẹ́. Ah, I don't know, I don't know, I don't know. Ó dàbí onítàn máa kọ́kọ́ wound mi àbí kó pa mí pátápátá.
That's not possible, sir.
Nítorí pé ibi tí Ọpẹ́ délé ni, èèyàn kan ò ní wá from nowhere ó wá sọ pé òun fẹ́ mú sọ́dọ̀. Ọba dẹ̀ máa mú sọ́dọ̀, kì í ṣe irú bọ́ yẹn.
Anybody bá fẹ́ mú mi lọ́mọ sọ́dọ̀, not that boy, not that boy. Kì í ṣe róhùn, ó kéré, ó bì lówó, kì í ṣe ẹni tó lè fẹ́ mi lọ́mọ.
Sir, ẹ sì jẹ́ ká pàdánù.
Yes, sir.
Kápá.
Ẹ jẹ́ ká pa náà. Happiness yín ló wà important.
No, no, a ní ṣe ni. Ẹ má jẹ́ ká lóko èèyàn lọ́rùn. Not for now. Ẹ má jẹ́ ká pa. I'm so grateful fún ibi tẹ́ bá ṣe dé. Tonight,
Yes, sir.
I'm going to send your money in full. Immediately tẹ́ bá ti rí alert, guys, ẹ bẹ̀rẹ̀ operations yẹn.
Àwa bí ìsàlọ̀ ni.
Ah!
Àwọn òṣìṣẹ́ mi máa fi wà láì máa parọ́ ká máa dá wà láwọn lórí wọn wà láì. Gbàtí wàá mú wọn mi sí bẹ́ẹ̀, wọ́n ní wọ́n fi mọ́ tí wọ́n máa ṣe sí ẹ̀ka ní o.
Chief Shonibare, boss.
Speaker, speaker.
Quiet.
Ẹ kí ni nǹkan tó ń ṣẹ̀yìn guys yìí náà? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, mo gbéṣẹ́ fún yín. Gbé gbogbo ẹnu sọ̀rọ̀ jáde fún mi. Mo gbéṣẹ́ fún yín, ọmọ yọ́bọ̀rọ̀ yọ́bọ̀rọ̀ ọmọ yín lọ́wọ́. Ah, kí ló ńbò lẹ fi sí, ńbò lẹ fi sí? Instruction ti fún yín ni pé òun nìkan gbọ́dọ̀ dá wà. Every time bẹ́ẹ̀ ló ń yọ́bọ̀rọ̀ ọmọ yín lọ́wọ́ tó tún máa pe ọmọ mi Ọpẹ́. Ẹ́ ah, ẹ look here, look here. Tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, ẹ jáwọ́ nu iṣẹ́ kí n gbé fẹ́ lómi. Ẹ jáwọ́ mbẹ̀ kí n gbé fẹ́ lómi, my friend. Kí ló ṣẹlẹ̀? Mo gbé odindi Lexus méjì, black and blue, fún yín. Ṣé ìmọ̀ ìtàn ta Lexus ni láti fi ṣiṣẹ́ yẹn? Ẹ look here, because nítorí pé ẹ monitor ẹ̀ dáadáa, ó sì ń pe ọmọ mi. Mi ò dẹ̀ fẹ́ kó pe ọmọ mi mọ́. Mi ò fẹ́ kó pe mọ́ because bó ṣe ń pè ni ọmọ mi wà worried sí. Look, tí ò bá possible, ẹ pàdánù. Tí ò bá wọ, ẹ pàdánù. Ẹ pa, ẹ pa kó máa bá titi ẹ lọ. Èmi Chief Ṣóníbárẹ́, bàbá Ọpẹ́ ni mo sọ fún yín, ẹ pa. Èmi ni mo fún yín ní order. Èmi ni mo fún yín ní order kẹ́ pa. Ẹ pa tó bá jẹ́ last thing tẹ lè ṣe fún mi nìyẹn. Mo sọ fún yín náà, mo ní tẹ bá ṣiṣẹ́ yìí dáadáa, Lexus méjèèjì màá fún yín, màá tún fowó, màá fowó kúnṣẹ́ yín. Mi ò fẹ́ fojú mi rí bọ́ ìyẹn mọ́. Ẹ lọ pàdánù, ẹ pàdánù. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Lexus Jeep méjì. The first plate number.
LSD 925 GS.
Second plate number.
BDG 490 Lagos number.
Yes or no?
Yes, sir. Yes, sir. Yes, sir.
Yes. Chief Shonibare. Bàbá Ọpẹ́yẹmí. Ah. Still, tó bá dọ̀rẹ́ máa ń gbóná.
Consider it done, boss.
Wọ́n bọ̀ ní omi gbígbóná yẹn.
Ètò àti jẹ́wọ́, àti jẹ́wọ́ gan.
Quiet, my friend.
Ṣe bóyá kẹtì sojú abẹ ní kó ṣe tú.
Ọpẹ́yẹmí, it's rather unfortunate. I'm going to arrest my uncle.
No, Uncle, it's not unfortunate. It's the right thing to do. Daddy, kò ṣe ní òun gbà ní. Àti ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ní tó ń gbà ní.
Imagine.
My dad was up and doing on this issue.
At some point, wọ́n da gbogbo ẹ̀ lé mi lórí. Wọ́n lé mi mo jẹ́ kó kidnap ọmọ lọ́mọ. Èmi mo jẹ́ kó wá kiri. I was mingling with the wrong people on set. I can't figure it out. Kò dúró sórí mi ìgbà tí mo gbọ́ conversation daddy. Mi ò mọ bí.
Pẹ̀lú àwọn kidnappers yẹn.
Pẹ̀lú àwọn kidnappers. So daddy ló wà nísàlẹ̀ gbogbo rẹ̀.
Let me tell you another thing. Ṣé o believe pé lẹ́nìí uncle sì ti send owó sí mi pé kí n fún àwọn ọmọ mi kó dàbí incentive fún wọn tó ń fẹ́ ṣe investigation kan lórí ọ̀rọ̀ àwọn boys tó sọ pé wọ́n ń da FC láàmú? Kí ẹ ò dẹ̀ mọ̀ pé àwọn gangan ní àwọn àríjà àwọn boys wọn wọ̀nyí. I don't know, I don't know. Ah, human beings.
If I may ask, to what end? To what end? Kí ló fẹ́ achieve? What's the...
I cannot say. Ètò tó burú bẹ́ẹ̀ ni pé our commissioner right now, wọ́n ti mọ̀ pé daddy ló wà ní ọ̀rọ̀ yìí. Daddy ló dé máa ń pe commissioner tó máa ń pe IG wípé àwọn fẹ́ rí root of the matter. Let's go.
Túndé.
Uncle.
Ṣé kò sí nǹkan kan tó lè ṣe sí nǹkan tó wà náà?
Nothing. Kò sí nǹkan kan tí mo lè ṣe. Ẹ̀yin náà fi mí sọ̀kùn lórí ọ̀rọ̀ náà. Ẹ wo irú wàhálà tẹ fún mi, ẹ wo wàhálà tẹ fún ọmọ yín. Kí lọ́mọ yìí ṣe fún nǹkan tó le tó tó bẹ́ẹ̀? Torí pé wọ́n befriend ọmọ yín. Ṣé ẹ mọ̀ pé àwọn boys wọ́n ti pa màmá ọmọ yẹn?
Quiet.
Any slightest mistake náà yẹn, ẹ shoot ẹ lẹ́sẹ̀. Now, kí lẹ wá fẹ́ kí n ṣe? There's nothing I can do. Gbogbo tó ń ṣẹlẹ̀ látòkè ni o.
Túndé.
Uncle.
Ó kọjá agbára ẹ̀.
Yes, uncle, please move.
I want you to think back o. Wọ́n náà wo àwọn nǹkan kan nǹkan kan tí mo ti ṣe fún ẹ.
I can't help it, uncle. I can't help it. I'm sorry. I'm sorry. I'm sorry. You have to face the wrath of the law. Let's go. Ìwọ̀n tí mo ṣe nǹkan opportunity ni fún yín.
Ọpẹ́, I'm very, very sorry. Please pardon me. I'm highly sorry, please.
Uncle, let's move. Time up. Stand up!
Kò gbà kò dìjà, kò yẹ kó dá gidi. Ṣe bóyá kẹ̀tì sojú abẹ́ ní kó ṣe túláàsì.
Uncle, please move.
Kí wá ló dé tẹ̀sáyé dógún o? Kí wá ló dé tẹ̀sáyé di ìjà o? Lórí pé a ò fẹ́ ni a ò fẹ́ ni, kò gbà kò dìjà, èè ṣe túláàsì rárá. Ibi tó bá wù mí ni wó lọ. Ibi tó bá wù mí ni wó lọ. Ṣìbẹ́ni tó wù mí ló yẹ kẹ́ jẹ́ kí n fẹ́. Kó gbà kó dìjà, èè ṣe túláàsì rárá. Àmọ́ kí ló dé tẹ́ wá sáyé dógún? Àṣẹ ni agbójókun lé jẹ́ ní àgbà. Ọlọ́run nìkan ló mọ̀ o, ẹni tó ń ṣe ni tó tún bá ní dàrò. Ẹni ibi tó bá wù mí ni ó lọ. Ṣìbẹ́ni tó wù mí ló yẹ kẹ́ jẹ́ kí n fẹ́. Kó gbà kó dìjà, èè ṣe túláàsì rárá. Àmọ́ kí ló dé tẹ́ Ṣẹ́ni agbójókunlé jẹ́ ní àgbà. Ọlọ́run nìkan ló mọ̀ o. Ẹni tó ń ṣe ni tó tún bá ní dàrò. Ẹni tó ń ṣe ni tó tún dákẹ́. Ta tún lọ ń fọ̀rọ̀ wa lọ. Yéé ṣe túláàsì rárá. Kí ló dé tẹ́ ṣayédógún? Kí ló dé tẹ́ ṣayé dà wá máa lọ?